Ẹ kú dédé wò. Orúkọ tèmi ni Yomi Ṣókó Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ ní nǹkan tí mo rí kà ní nípa tí àwọn ọmọ wa tí wọn ò bá fẹ́ dá sí wa, tó ní ká fi àwọn sílẹ̀, especially àwọn òbí wọn, pé àwọn ò fẹ́ ní nǹkan kan pẹ̀lú wa, kí ló yẹ ká ṣe? Ah, mo kàn kà níbì kan ni. The first thing tí wọ́n ní ká ṣe ni pé tó wáyé pé a máa ń contact wọn, tó sì máa ń reply wa, bóyá a lè sọ fún wọn pé ká jọ jókòó, ká jọ sọ̀rọ̀. Ìgbà míì wọ́n á gbọ́ sí wa lẹ́nu, á ní ká jọ jókòó. Ó lè jẹ́ nǹkan tá a ti ṣe fún wọn ní kékeré, ó lè jẹ́ pé àti ẹ̀ ṣe nǹkan kan fún wọn, ó lè jẹ́ nǹkan tó ń go through sí ní wọ́n ṣe sọ fún wa pé ká fà wọ́n sílẹ̀. Tí wọ́n bá lè jókòó pẹ̀lú wa, wọ́n ní ká jókòó pẹ̀lú wọn. Tó bá invite wa ni o, because America tá wà yìí, a lè trespass. Tó bá dẹ̀ ní pé ká wá bá wọn sọ̀rọ̀, tó bá sọ pé 1 hour ni, a má fa ọ̀rọ̀ gùn ju 1 hour lọ. Ká listen sí wọn, ká má interrupt wọn, ká má sọ pé ẹ bó ṣe rí rèé, because ìyẹn tún lè trigger àwọn kan sọ pé yóò sí pé a fẹ́ listen sáwọn. Àwọn tó fẹ́ jókòó tì wá nìyẹn o, torí àwọn míì wọn ò fẹ́ jókòó tì wá. But the only thing tí mo kàn rí ká ni pé tí a bá ti contact wọn, contact wọn, especially àwọn òbí, àwa ìyá tá a wá láti Naija, ojú wo kì í gbà wọ́n ní, but wọ́n ní ká fi wọ́n sílẹ̀, ká fi wọ́n sílẹ̀ for a while títí wọ́n máa fi wá bá wa. Ká kàn máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́. No texting, no calling, because wọ́n ti sọ fún wa pé ká má text àwọn, ká má call àwọn. Ó lè ná fún òbí, especially ìyá, bí ṣe sọ síwájú, ká má gbúrò àwọn ọmọ wa. But right sọ nílùú yìí, a lè fi tipátipá sọ pé a fẹ́ gbúrò wọn. Tá a bá ń sọ pé a fẹ́ fi tipátipá gbúrò wọn, bí a pé a tún lé wọn sẹ́yìn ni. Ọmọ mi ò máa sọ fún ẹni pé, "Ah, àwọn òbí mi, ẹ fún mi ní time." Mo ti gbọ́ rí táwọn kan sọ pé 10 years ago làwọn ti gbúrò àwọn ọmọ wọn. Wọ́n dẹ̀ jọ wà ní California bí kì í ṣe pé nǹkan kan ṣe wọ́n. They just want to be left alone. Èèyàn máa ń rí inú family náà, ẹ̀gbọ́n, àbúrò, ìyá, bàbá, wọ́n kàn lè disappear from your life. Ìyẹn ò ní mọ nǹkan tó ṣẹlẹ̀. Àdúrà la máa fi ràn wọ́n lọ́wọ́, torí èmi náà ní àwọn family members tó ti sọ fún mi rí pé, "Just leave me alone." Mo dẹ̀ respect decision wọn. I have uncles tó yẹ pé a máa ń jẹ́ lẹ́nu, àbúrò bọ̀dá mi, ìyá àbúrò àǹtí mi èyí, but Ọlọ́run gbúrò gbogbo wa. Ká kọjú mọ́rọ̀ ara wa, ká tọ́jú ara wa, because sometimes tí a bá tọ́jú ara wa, estrangement yẹn ó lè fa disease gbogbo sí ara wa, kó wá lọ fa frustration, kó lọ fa depression sí wa. Wọ́n ní ká tọ́jú ara wa, ká jẹun, ká lòògùn wa, because sometimes you cannot force them pé kó rí wa. Àdúrà ni pé k'Ọlọ́run touch heart wọn, kó lè wá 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 níjọ́ kan tọ́lọ́run bá fẹ́, because nǹkan tọ́lọ́run ò bá fẹ́ kò ní jẹ́ kó ṣẹlẹ̀. But tí Ọlọ́run bá fẹ́ kó rí wa, wá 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 wá. Ó máa dùnyàn ná, especially tó bá search mind ẹ, tó wò pé kò sí nǹkan kan tó ṣe fún ọmọdé tó jẹ́ kí ó dẹ̀ hate yín báyìí. Ó máa dùnyàn as abiyamọ, but you cannot force them. They are going through something tó lè bá èdè ayé kan sọ. Ó lè jẹ́ disappointment táwọn náà ní, ó lè jẹ́ nǹkan tó ń rò pé ó máa ṣẹlẹ̀ sí wọn. Wọ́n ti ní high hope, nǹkan yẹn ò come true, wọ́n lè sá fún wa. Ó lè jẹ́ through drug, ó lè jẹ́ promiscuous activity, ó lè jẹ́ they are abusing other things like alcohol, only God knows. But ó yẹ ká respect opinion wọn, ká fi wọ́n sílẹ̀. No texting, no calling. Tá bá kàn kúnlẹ̀, ká máa ṣàdúrà fún wọn pé k'Ọlọ́run Ọba kó dá wọn sí, ká má gbà burú lórí wọn. Ó ṣòro náà kí èèyàn put in a lot in your child, kó wá dìgbà tí èèyàn máa máa jọrọ̀ wọn kọ́ ní kò fi àwọn sílẹ̀. But America la wà yìí, kò sí nǹkan tá a lè ṣe sí. Ọlọ́run ò ní mú gbogbo wa, a dẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. The best thing ni pé leave them alone.
Àìmọye ọmọbìnrin tó máa ní kẹ́ leave àwọn alone, àìmọye ọmọkùnrin tó máa ní kí èèyàn leave àwọn alone, kí èèyàn fi wọ́n sílẹ̀, kí èèyàn máa kàn kú sádùúrà pé kí Ọlọ́run ọba kó má jẹ́ kó pẹ́ jù. Ẹ sì lè wà reunited if God wants it to be like that. Ọlọ́run ò ní mú gbogbo wa o, a dẹ̀ ní bọ́ ọjọ́ ọlọ́jọ́. Peace out, ire o.